Láàárọ̀ yìí, mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò ìbéèrè kan. Ìbéèrè yẹn náà ni wípé kí tiẹ̀ ní ìyàtọ̀ tó wà láàrin ìyanu tòótọ́ àti àwọn ayédèrú? Fún àpẹẹrẹ, ìgbà mìíràn wà tó jẹ́ wípé tí àwọn kan bá ṣe, tí Ọlọ́run bá lo àwọn kan fún iṣẹ́ ìyanu tòótọ́, a rí wípé wọ́n á sọ káàkiri, àwọn á sì máa polongo ẹ̀ fún àwọn ènìyàn. Kò sí nǹkan tó burú ńbẹ̀, nítorí pé ó yẹ kí àwọn ènìyàn mọ rírì agbára Ọlọ́run. Ó yẹ kí wọ́n sì mọ̀ wípé agbára Ọlọ́run sì wà síbẹ̀. Ṣùgbọ́n kí ni èròǹgbà wa nígbà tí a bá ń sọ fún àwọn ènìyàn káàkiri, tàbí nígbà tá a bá sọ wípé nínú ìjọ tàwa o, Ọlọ́run fọwọ́ tó àwọn ènìyàn nínú ìjọ tàwa o, báyìí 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 lọ́lọ́run ti, tàbí bóyá ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán sí wa nínú ìjọ wa o, ó lágbára gidi gan, tàbí bóyá ìfàmì òróró yàn Ọlọ́run ó tiẹ̀ pọ̀ ní ara rẹ̀. Kí ni èròǹgbà wa? Nǹkan kan tí mo fẹ́ ká mọ̀ ní wípé ọ̀nà kan tí a fi ń mọ̀, ìkan nínú àwọn ọ̀nà tí a fi ń mọ̀ nípa ìkan nínú àwọn ọ̀nà tí a fi ń mọ̀ ìyàtọ̀ láàrin ojúlówó agbára Ọlọ́run, ìfarahàn agbára Ọlọ́run àti ayédèrú, òun náà ni èròǹgbà àwọn iṣẹ́ àmì àti àwọn iṣẹ́ ìyanu bẹ́ẹ̀. Ìyẹn ni pé kí tiẹ̀ ní èròǹgbà iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn, kí ló já sí, àti pé nítorí pé kíni. Ìgbà mìíràn mo fẹ́ ká mọ̀ pé tá a bá wo inú iṣẹ́ ìránṣẹ́ Kristi dáadáa, ó yẹ ká ṣàkíyèsí nǹkan kan wípé Kristi Jésù kì í ṣe àwọn ìyanu sí àrími. Àwọn ìyanu sí àrími bíi wípé àwọn nǹkan téèyàn á ṣàfẹ́ ṣe kí àwọn ènìyàn ó lè mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ o, Ọlọ́run ń lò mí fún láti ṣe ìyanu. Jésù Kristi ò kì í ṣe bẹ́ẹ̀ rárá àti rárá. Tá bá wo inú ìwé Máàkù orí keje, ìwé Máàkù orí keje, Máàkù orí keje ẹsẹ̀ 36. Ó sọ fún wọn, ó ní ó sì pàṣẹ fún wọn kí wọn kí ó má ṣe sọ fún ẹnikẹ́ni, ṣùgbọ́n bí ó ti ń pàṣẹ fún wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n ń kó kìkì rẹ̀ tó. Ẹnu sì yà wọ́n gidigidi ré kọjá. Wọ́n wí pé ó ṣe ohun gbogbo dáradára, ó mú adití gbọ́ràn, ó sì mú kí odi fọhùn. A rí wípé Jésù Kristi ló ń sọ fún àwọn tí ó mú lára dání báyìí pé ó ní pé kí wọ́n má kó kìkì òun, ìyẹn ni pé kí wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí káàkiri. Kí nìyẹn sọ fún wa? Ìyẹn ni wípé Jésù Kristi ò fẹ́ fara hàn. Ìyẹn ni nípa wípé bóyá kó fẹ́ sọ fáwọn èèyàn wípé èmi lágbára gidi gan, bẹ́ẹ̀ ṣe ń wò mí, Ọlọ́run ń lò mí gidi gan. Jésù Kristi ò sì yẹn rárá àti rárá. Ìyẹn ni pé kò ṣe ṣe á rí mi nípa ìwòsàn tàbí ìgbàlà. Nítorí náà, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run tó bá ń wo ẹ̀kọ́ Bíbélì yìí, ìránṣẹ́ Ọlọ́run tàbí kí bóyá onígbàgbọ́ tọ́lọ́run bá ń lò fún iṣẹ́ ìwòsàn, nǹkan tí mo fẹ́ ká mọ̀ òun náà ni wípé a gbọ́dọ̀ ní lọ́kàn wípé ìdí ẹ̀ tí a fi fẹ́ ṣiṣẹ́ ìwòsàn, ìdí ẹ̀ tí a fẹ́ kí Ọlọ́run lò wá fún ìyanu kan tàbí òmíràn, òun ni wípé kí àwọn ènìyàn kó lè gbàgbọ́ nínú Kristi, káwọn èèyàn lè nígbàgbọ́ nínú Kristi. Òun ló ṣe pàtàkì. Kò ń ṣe wípé bóyá àtorí kí bóyá káwọn èèyàn lè mọ̀ wípé Ọlọ́run ń lò wá, kò ń ṣe pé bóyá káwọn èèyàn lè rí wípé bẹ́ẹ̀ ṣe ń wò mí, agbára Ọlọ́run ohun iṣẹ́ nínú ayé mi gidi gan. Kí wọ́n ṣe torí ìyẹn. Torí nǹkan tó ṣe pàtàkì náà ni pé kí àwọn èèyàn lè mọ̀ wípé Jésù Kristi sì wà láàyè, àti nípa èyí kí wọ́n lè ní ìgbàgbọ́ nínú Kristi. A rí i pé iṣẹ́ ìwòsàn tàbí iṣẹ́ ìyanu tó bá ti ṣẹlẹ̀, ṣùgbọ́n tó yẹ kí bóyá kò yọrí sí wípé bóyá káwọn èèyàn gbàgbọ́ nínú Kristi, kò yọrí sí pé bóyá káwọn èèyàn di àtúnbí, a rí i pé bí ìgbà téèyàn bá fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ṣòfò ni. Nítorí pé tó yẹ kí bóyá dídá ara ọlọ́kùnrin nìkan díẹ̀ ni Ọlọ́run fi fún wa ní ìfàmì òróró yàn tàbí agbára rẹ̀ láti lè wo ni sàn. Ṣé bí ilé àwọn hospital ṣáà wà ńbẹ̀ náà, ilé ìwòsàn wà ńbẹ̀ táwọn èèyàn lè lọ láti lọ gba ìwòsàn. Kì í ṣe torí pé kára àwọn èèyàn lè dá nìkan, ṣùgbọ́n tó yẹ pé káwọn èèyàn lè rí wípé agbára Ọlọ́run sì wà síbẹ̀, Káwọn èèyàn lè rí wípé agbára Ọlọ́run ń ṣiṣẹ́, káwọn nípa eléyìí kí wọ́n wá lè gbàgbọ́ nínú Kristi, kí wọ́n lè di àtúnbí. A rí i pé nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ìta bá wo gbogbo inú ìwé ìṣe àwọn àpòsílẹ̀ níbi tí àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n ti wàásù ìrere Kristi, ohun tó ṣẹlẹ̀ jù náà ni wípé wọ́n ń ṣe dídá ara àwọn ọlọ́kùnrin. Àwọn tó bá sì rí wọn, wọ́n á wá gbàgbọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ. Ìyẹn ni wípé tá a bá ṣe dídá ara lọ́kùnrin, tá a bá ṣe ìwòsàn, tá a bá wàásù ìrere, bí ìgbà pa àkànfà kókó ṣòfò ni, bí ìgbà pa àkànfà agbára ṣòfò, nítorí pé ìdí ẹ̀ tí iṣẹ́ ìyanu àti iṣẹ́ ìwòsàn tó fi ṣe pàtàkì, òun náà ni wípé kí àwọn ènìyàn lè gbàgbọ́ nínú Kristi. Kò ní kí wáyé káwọn èèyàn lè rí ojútùú gbà sí ìṣòro wọn nìkan, ṣùgbọ́n kí wọ́n lè ní ìgbàgbọ́ nínú Kristi. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ti gba ìwòsàn tí ò bá nígbàgbọ́ nínú Kristi, ẹni yẹn náà kò sì ní ìbáṣepọ̀, kò sí ìbáṣepọ̀ tó dán mọ́rán láàrin òun àti Ọlọ́run náà, nítorí wípé lóòótọ́ lóòótọ́ ó gba ìwòsàn, lóòótọ́ lóòótọ́ ó gba ìyanu, ó rí ìyanu gbà, ṣùgbọ́n ìbáṣepọ̀ yẹn ò sọ pé bóyá kó di àtúnbí, ìyẹn ò sọ dàtúnbí, ìyẹn ò sọ di onígbàgbọ́, ìyẹn ò dẹ̀ sọ pé kí ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Ọlọ́run kó bẹ̀ sí dán mọ́rán, nítorí wípé ó kàn rí ìyanu gbà ní, nítorí pé aláàánú àti olóore Ọlọ́run. Ṣùgbọ́n iṣẹ́ tiẹni yẹn òun wá ní láti gbàgbọ́ nínú ìrere tó yẹ kí a wàásù fún. Nítorí náà, tá a bá ṣiṣẹ́ ìyanu, tá a bá ṣiṣẹ́ àmì, tá a bá wàásù ìrere, a ó jíṣẹ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, a ó sáà jíṣẹ́ fún ẹni tó rán wa níṣẹ́. Nǹkan tá a rí lọ́bẹ̀ tá a fi wá rù ọwọ́, a sì.